Káàbọ̀ sí Yorùbá Parapọ̀ TV, níbi tá a ti máa ń fún yín ní ọ̀kan òjọ̀kan àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ adúláwọ̀, káàkiri àgbáyé. Yorùbá Parapọ̀ TV, kí la ní fún wa lénìí? Bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ síbẹ̀. Ẹ sì má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ níwájú ẹ̀, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ìkànnì tẹ́ wà náà ní Yorùbá Parapọ̀ TV. Ìṣọ̀kan ọmọ Yorùbá náà ló jẹ wá lógún. Búburú kan ò ní ṣe yín, búburú kan ò ní ṣe wá. Ẹ jẹ́ máa bẹ́jù ọ̀hún bọ̀. Kí la ní fún wa lénìí? Kí ló ṣẹlẹ̀?
Ẹni èmi máa mu sìgá 40 sticks kan tó dómi àti ọtí. Mi ì mọ nǹkan tó ń pè ní, mi ì mọ bí stout ṣe rí láyé mi. The only thing tí mo máa ń mu ni Baileys. Mi ì mọ bí stout ṣe rí, mi ì mọ bí beer ṣe rí láyé mi. My platform, is it therapeutic? Yes or no? Facebook, ṣé 18 and above ló ń wo Facebook? UK ò kí ń ṣe Nàìjíríà tí wọ́n kọ́ máa jump at people's mouth. Wọ́n máa ṣe investigation wọn pé, ok, tí page bá bad, kí ló dé tó fi ní this massive followers? Kí ló ń follow ẹ̀ fún? They will go on my YouTube page, which I will be ready to submit. They will go on my TikTok page, wọ́n á wo iye followers tó ń tẹ̀lé mi. Wọ́n á lọ sínú site mi, wọ́n á lọ wò ó gbogbo nǹkan tí mo ṣe. Is it therapeutic? Tí ò bá ti wà therapeutic, wọ́n á wo comments àwọn èèyàn. Ṣé wọ́n wà happy? Ṣé ó dá fún mental health wọn? Ṣé ó wọ̀ fún mental health wọn? Those are the things that they will look at. I'm not scared. I'm not afraid.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o.
The only thing that can get me scared ni pé tó bá yẹ pé mi ò san tax, àbí tó bá yẹ pé mi ò register ẹ̀, mo kàn ń ṣe under G. My work ethics kò sọ fún mi pé mi ò lè ṣe side hustle or mi ò lè ṣe side job. Kò sọ bẹ́ẹ̀, provided tí n bá declare tax mi. Then my followers, ó jẹ́ kí wọ́n mọ̀ pé iṣẹ́ mi gan wà therapeutic, ó dẹ̀ ń work on mental health. Ìyẹn kọ́ là ń sọ. Ṣàbàrí kò ló yẹn. Mo fẹ́ kẹ́ ẹ take care for that. Honestly, honestly, mo gbọ́ pé ẹ ṣe show, ẹ máa gbé lọ. Mo sọ fún ìyá màmá tó pè wá pé mo gbọ́ báyìí bó ṣe mọ̀ pé ní tẹ́ ń bọ̀ wá bá ẹ mọ̀ nǹkan tó ní lọ́wọ́. Typical example, nǹkan tí mo sọ sílẹ̀ fún yín, ẹ sọ fún mi fúnra yín pé wọ́n gbé wá fún yín, nǹkan tẹ́ ẹ lè establish. Ẹ dẹ̀ sọ ní gbàgede, ẹ dẹ̀ mọ̀ pé you are a professional. Ẹ dẹ̀ sọ ní gbàgede pé èmi mu 40 sticks of cigarettes wọ́n tó dómi àti ọtí, ní nǹkan tẹ́ ẹ lè establish, tẹ́ ẹ ní evidence, tí mo dẹ̀ ní show yẹn lọ́wọ́, tẹ́ ẹ ní evidence. Màmá, ṣó da bẹ́ẹ̀mi àti yín ṣe wà? Nǹkan tá a ti jọ ṣe, èmi àti yín máa ń sọ̀rọ̀ gan o. A lè má sọ̀rọ̀ àwọn ará Facebook ò bọ̀ pé ọ̀rọ̀ live, ọ̀rọ̀ ara yín, ọ̀rọ̀ live ẹ̀ oní a máa sọ. I don't, mi ò rí yín as bóyá ẹni tó wà evil, bọ́ gbogbo nǹkan tẹ́ kàn ń ṣe, ó kàn dàbí drama lójú mi, because mo feel wípé ìpa tí wọ́n pọ̀ máa wo kódà jẹ́ pé mo tiẹ̀ wá jókòó sí, mo jókòó pẹ̀lú yín, mo mu sìgá, pé yes, lójú yín mo mu sìgá, lójú yín mo mu ọtí. Mi ò expect ẹ̀ lẹ́nu yín, let alone ẹ wá confirm pé wọ́n gbé wá fún yín. Now ask me, ẹ bá ẹ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìyá, tó bá jẹ́ yín lẹ bí mi, tẹ́ ẹ bọ́ sí kan tí ẹ rí evidence, tí bá take it up, kí làwọn èèyàn máa sọ? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹ ní evidence ẹ̀yọ kan báyìí against me. Ẹ lè sọ bí tí mo ti bo yín báyìí rí. Ẹ ti ṣe show fún mi, ẹ ṣe show fún mi, ẹ ti ṣe show fún mi lẹ́ẹ̀mẹ́ta before this one. Mi ì dẹ̀ ti torí ẹ̀ dáhùn. Kì í dẹ́ ń ṣe pé mi ò lọ́rọ̀ lẹ́nu, kì í ṣe pé bóyá ẹ láṣìírí mi lọ́wọ́, ẹ láṣìírí mi lọ́wọ́, kì í ṣe pé mi ì tiẹ̀ láṣìírí, kì í ṣe pé bóyá mi ò lè sọ̀rọ̀, bọ́ mo ro relationship tèmi àti yín ti build. Mo ro ijọ́ tí mi ò sí bẹ́ẹ̀, tí màmá mi feel pé òun save pẹ̀lú yín, tó pè yín lẹ́yìn nípa ọ̀rọ̀ mi, tó feel wípé òun wo pé ta lòun lè pè tí Yínká lè gbọ́rọ̀ sí lẹ́nu, pé mo ti bá sọ, ta ni mo wá lè pè tó lè gbọ́rọ̀ sí lẹ́nu, tí ìyá mi dẹ̀ gbé call tó dẹ̀ pè yín. Mo wo ọjọ́ tẹ̀yìn náà ní màámi ẹ fi kíní kan ránṣẹ́, tí ìyá mi á dẹ̀ lọ sọ́jà tó ń ti wípé kò lè rìn dáadáa, tá dẹ̀ rà, tá dẹ̀ send ẹ̀, tèmi náà tún fi aṣírù rú láti bí màá tún send ẹ̀ sí ọ̀dọ̀ yín ní Bolton. Mo wo gbogbo relationship yẹn wípé ẹni tó bá wòyàn tó mọ́jú, ẹ jẹ́ ká kí ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tí ò tiẹ̀ wo ibi téèyàn wà. Ẹ lè gba nǹkan lọ́wọ́ mi kẹ́ má jẹ́ nà bọ̀, kéèyàn tiẹ̀ tó lè accept oúnjẹ jíjẹ lọ́wọ́ èèyàn, honestly, mo believe pé ó níbi tó nífẹ̀ẹ́ èèyàn dé ni. Now, gbogbo relationship tí mo sọ pé mo ní pẹ̀lú ìyá Adébímpé àti ti màmá mi, ṣé èèyàn fìpò wọ̀ tiẹ̀ kí ìyá Adébímpé máa sọ̀rọ̀ kémi bọ́ síta?
Ra fún mi sí ṣe fíìpù wọ̀ tẹ̀ tí ìyá Adébímpé bá tiẹ̀ ṣe ìṣe tí wọ́n ṣe, ṣé ó yẹ kẹ́mi náà tún ṣe bẹ́ẹ̀? Táwọn ò bá rántí àná, tí wọn ò rántí, because mi ò imagine, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ téèyàn lè gbàgbé that kind of àwọn nǹkan kékeré tí mo ra tọ. Ẹ tọrọ nǹkan kan lọ́wọ́ mi, ẹ tọrọ bàtà lọ́wọ́ mi. I gave it to you when I was coming to meet you for the first time, and I thought I should just hold something. Kì í ṣe pé tọrọ, because you brought it out, you came out to say it. I didn't want it out, but you already brought it. Ẹ tọrọ free, ẹ tọrọ washing machine lọ́wọ́ mi. There was a woman like that. Táwọn àwọn ọmọ tó ń bọ́ máa tẹ máa rí tán máa kọ̀ gbé orin mi, tí n bá rí wọn ní bá rí orin yẹn, ẹbí wọn máa pè wọn, kò sí tìmí ní fún kan nu wọn, because mo máa wò pé the stress tó ń go through kan tó ṣe máa fi encourage wọn. Bí n bá ní kéèyàn bá mi ra nǹkan, tó bá pè ní ₦1, máa san ₦15, because mo máa wò pé tí n bá pè kó lọ bá mi rà, tí ò bá bá mi rà ńkọ́? You understand? That is me. It's not to get hooked. Èmi ò kí ń fẹ́ báyọ̀ ṣe. Màmá Débímpé yìí náà dẹ̀ mọ̀, ẹ mọ̀, àìmọye èèyàn tẹ́ ti bá mi sọ̀rọ̀ tí màá ní, "No, I just want to be, please, ẹ jọ̀ọ́." Ẹ̀yin náà mọ̀ fúnra yín pé I'm not the type tó fẹ́ báyọ̀ ṣe. Ìlú tí mo wà yìí, mo ti wà nílùú mi ìléyàn kọ́kọ́ kọlẹ̀kùn lémi rí, yàtọ̀ sí pátá mi pé kákákáká o. Àwọn ọmọ mi ò lè sọ pé àwọn ọmọ lágbájá mọ́ mi pé ọ̀rẹ́ mi. I don't. Èmi ò gógó, mo máa ń sá. Nígbà tọ́rọ̀ yẹn dẹ̀ ti ṣẹlẹ̀ ńgbà yẹn, tí mo ti pè yín, tí mo ti rí èsì tẹ fún mi, tí mo dẹ̀ ti rí bí gbogbo ẹ ṣe lọ, mo kò di ibi tí mo ti ṣe mọ́mi Adébímpé rè o. Mo kò decide láti stay back. Not that pé mo ní nǹkan kan against yín, bó mi ò kàn fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó repeat rẹ̀. Mi ì fẹ́ wàhálà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi ò fẹ́ wàhálà. Ẹ máa ń sọ fún mi pé mo gentle jù, ẹ máa ń sọ fún mi pé mo ti wà peaceful jù, ẹ máa ń sọ fún mi. Ẹ tún ní mo gbé pé bí mo ṣe wà peaceful, mo tún lọ gbé sínú eré tí mò ń ṣe. So èmi yẹn, torí gbogbo nǹkan tẹ́ ṣe, mo rí gbogbo game yẹn pé ṣe play up, but gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ pé kò bá má jẹ́ mi, kò bá má jẹ́ yìí, nítorí the relationship I shared with you, even my mother, thank God pé màmá mi ò sí lórí social media. Ìyá yẹn máa pọ́n yín ni o. Ah! Ìyá yẹn máa wò yín bí ọba o. Bí n bá pe màmá mi lẹ́ẹ̀mẹ́wàá, á rántí béèrè yín lẹ́ẹ̀mẹ́ta. Mi ì mọ bó ṣe rí nọ́mbà yín nígbà tó dẹ̀ ti pè yín lẹ́yìn kí n tiẹ̀ wá sọ nǹkan tó bá yín sọ, torí kò sí kí kúkú má má bò tí ò yẹ kó bá yín sọ tó jọ́rọ̀ live mi ni bẹ̀bí, torí pé wọ́n ń wò yín pé ipò màmá lẹ dúró. Màmá mi pè yín wípé kẹ́ ẹ bẹ̀ mí pé àwọn ẹbí ọkọ mi ò jẹ́ káwọn gbádùn, pé kẹ́ ẹ bẹ̀ mí kí n padà, pé kẹ́ ẹ bẹ̀ mí. Nǹkan tí màmá mi pè yín, ọ̀rọ̀ personal life, nǹkan tó pè yín sọ nìyẹn, pé kẹ́ ẹ máa bẹ̀ mí pé àwọn ti bá mi sọ, àwọn ti pè mí pé gbogbo àwọn ẹbí ọkọ mi pé wọn ò fà wọn sílẹ̀, ọgbẹ́ kan kí n jọ. Nígbà tí ìyá mi àgbàlagbà, àwọn ọkọ wọn ṣe mọ àwọn soft tí wọn ti ń wò pé, ah, nǹkan àbí kíní kan tẹ́mi ṣàyàrí mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin yìí lẹ dúró pé màmá, ẹ fi yín kálẹ̀, tó bá yẹ pé ń ti truck ni wọn ní máa bẹ́ káàkiri, ẹ filẹ̀ filẹ̀ filẹ̀, ó ti léyàn kíní kan kíní kan kíní kan. Ẹ dẹ̀ padà pè mí gẹ́gẹ́ bí ìyá ẹni no, tó o bá padà síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni pé o padà lọ mú kó ẹni lẹ wá bọ́ta, lẹ wá ní èmi ò gbọ́ o. Ọlọ́run rí mi pé mi ò gbọ́ o. Wọ́n ní ẹni èmi ta ilé ọkọ mi, mo abandon ọkọ mi sí Nàìjíríà. Tẹ́ ẹ mọ̀ pé bí wọ́n sì ṣe wà lọ́rùn mi rẹ̀, èmi ni mo sá. Tẹ́yìn náà dẹ̀ mọ̀, tẹ́yìn náà dẹ̀ dúró tì mí pé rọ́ torí wàhálà ni. Màmá tó dẹ̀ pè yín nítorí pé ó rí yín as a mother figure. Tí n bá bà yín jẹ́, tí mo lọ bá màmá mi, tí mo sọ fún màmá mi pé màá ẹ má ẹ wo mi lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan lórí Facebook, ẹ má sọ̀rọ̀ mi fún anybody o, mi ní ìyá kọ̀ọ̀kan o, kìíní kọ̀ọ̀kan, màmá mi ò ní ní effrontery láti lọ pè yín lẹ́yìn tó bá yẹ pé mo bà yín jẹ́. Pẹ̀lú ẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé mo feel one kind pé wá ìtàn ṣe sọ fún yín náà bí pé ẹ lè gbọ́ bẹ́ẹ̀, mo ń wò pé, ah, kí ló dé tẹ́ fi lọ ṣe bẹ́ẹ̀? Mi ì fi ìbínú yẹn wọ̀n sí màmá yẹn nítorí pé mi ì fẹ́ kó rí yín, mi ì fẹ́ kó gbé yín kúrò ní ipò iyì tó gbé yín sí, mi ì fẹ́ kó gbé yín kúrò níbi tó gbé yín sí, pé ah, figure tó ń wò yín pé màmá yìí ni màmá ọmọ mi, ì fẹ́ kó gbé yín kúrò bẹ́ẹ̀. Mi ì ti torí ẹ̀ bà yín jẹ́ fún màmá mi. Ẹ wo nǹkan tó wà sensitive tí ìyá mi pè yín nípa mi, tó bẹ̀ yín pé kẹ́ máa bẹ̀ mí, tó ń bẹ̀ yín pé kẹ́ máa bẹ̀ mí, pé wọ́n jẹ́ káwọn gbádùn, pé kí n jọ, gbogbo ayé ló ti bẹ̀ mí, àwọn rò pé ẹ lè bá mi sọ pé torí mo bí mo ṣe ìyá lẹ jẹ́ fún mi, ẹ lè bá mi sọ. Àwọn èèyàn sọ pé mo máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ dẹ̀ bá mi sọ, mo dẹ̀ fún yín ní point tèmi. Ẹ dẹ̀ ní, ah, Yínká, mo ṣe tiẹ̀ o. Gbàtẹ́ dẹ̀ di some days, ẹ dẹ̀ padà wá pé Yínká, ah, má lọ ṣe o, kíníkan kíníkan. Ẹ wo ibi tí àwọn family mi gbé yín sí, ẹ wo ibi tí mo gbé yín sí. Ẹ mọ̀ pé mi ò ṣe ọmọ tán lè trash. Ẹ̀yin náà mọ̀, àwọn tó ń sọ pé trash, ẹ mọ̀ lọ́kàn ara yín pé èmi ò kí pé ọmọ tán lè trash kan ni mí. Ẹ mọ̀ pé mi ò kí pé ẹni tó ń rí mọ́yàn lára ni mí. Ẹ̀yin náà dẹ̀ kí ní sọ pé ẹ̀yin tó ń rí dọ̀tí o, ẹni tó ẹ mọ̀ pé mi ò ń ṣe ọmọ tán lè trash. Ẹ mọ̀ pé mi ò dúró nídúró pé kán lè trash mi. Ẹ mọ̀ pé gbogbo orúkọ tí àwọn èèyàn pè mí, ẹ̀yin yìí, ìyá Adébímpé yìí, ẹ mọ̀ pé mi ò jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mi ò jẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ nínú ọkàn yín ní tilẹ̀ ń tọ́ lọ́hùn pé mi ò lè ever rò pé kẹ́ ṣubú.
Yes, nǹkan tó ṣẹlẹ̀ lè dùn mí because mo fi ipò yẹ kẹ́ mọ̀ better pé ok, mi ní kẹ́ má bonítàn wí, but àwọn nǹkan kan wà tẹ́ sọ tó wà sensitive, ó dùn mí. Ẹ̀yin náà ẹ ti bú mi, bú mi, bú mi náà, tẹ́ ti wá mi, wá mi, wá mi, wá mi bọ̀, nítorí àwọn nǹkan tí mo ti kà sílẹ̀ tí ó ti ṣẹlẹ̀ láàrin wa yìí, kò lè jẹ́ kí n lanu sọ̀rọ̀ sí yín padà, kò lè jẹ́ kí n lanu sọ̀rọ̀ sí yín padà, torí àwọn nǹkan yìí kò lè jẹ́ kí n lanu sọ̀rọ̀ sí yín padà. Ẹ mọ̀, mo tún ti fi àsìkò yìí sọ̀rọ̀. Ẹ lè wà lára àwọn professionals, yes, but mi ò show yẹn wà directed to you, and the reason for that show, tí ó bá jẹ́ pé mo mọ̀ pé ẹ ti ṣe show ni, mi ì tiẹ̀ ní dá sọ̀rọ̀ yẹn rárá. And the reason is pé mo ń avoid yín. Anything that has to do with you, mo ń pẹ́, torí pé mi ò mo rí nǹkan tá a ti jọ share. Mi ì fẹ́ yẹ̀yẹ́ wa níta, mi ì fẹ́ kó tán di ẹ níta, so mo ń avoid yín. Ṣé mo pé ẹni tó bá lójú lójú máa tì? So èmi ò fẹ́ yẹ̀yẹ́ wa níta, mo ń avoid yín totally. So tó bá yẹ pé ẹgbọ́n, tó bá yẹ pé mo mọ̀ wípé ẹ ti ṣe show, mi ì ní ṣe show yẹn rárá, mi ì tiẹ̀ ní dá sọ̀rọ̀ yẹn rárá. Ọlọ́run dẹ̀ rí mi, show Bukky ni mo rí. Nígbà tí mo dẹ̀ wá ṣe show tèmi tán, àwọn èèyàn wá attack mi nínú inbox mi pé ẹ you are supporting kìnnìkan. Mo fi kọ́kọ́ bọ́ta pé èèyàn báyìí báyìí ni mo jẹ́, mo ò lè máa pa torí pé ó ti kú. Mi ní kẹ́ má bá wí, but mi ò lè bá wí bẹ́ẹ̀ ṣe máa bá wí nǹkan kan. A lot of mistakes la máa ń ṣe lórí ìkànnì yìí lẹ́pẹ́ táwọn èèyàn bá take it up, honestly, a lot, a lot táwa náà mọ̀ pé eléyìí ò kò right tèmi ń ṣe, everybody ń ṣe. Tí Bukky ni mo rí, mi ì dẹ̀ fẹ́ ṣẹ́ kó má fi pé bóyá òun ni mò ń bá wí ni mo ṣe sọ pé mo dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe professional, pé kò ní pin. Mo ṣe ní nígbà táwọn èèyàn wá tó attack mi ni mo fi bọ́ta lẹ́lẹ̀kẹta pé ok, ẹ tẹ̀ lọ do your worst. Anybody tó bá bú ẹ, tó bá ní pin, wá bá mi. Tí bá sọ bẹ́ẹ̀, mi ò rí show yín. Tí Bukky ni mo rí. Show yín tí mo ṣẹ̀ṣẹ̀ wá rí, somebody sent, mo dẹ̀ sọ fún yín lánàá, somebody sent it to me 10:40, 10:40 something pm. Màmá tó pè wá pọ̀, mo pe ọmọ tó send show yẹn lójú màmá yẹn. Mo nígbà tó send show yìí sí mi, kí ni mo sọ fún ẹ? Ó ní mò ń bínú sóhun, pé mo sọ fún òun pé kí ló dé tóun fi send show sí mi. Ó ní bọ̀ torí pé show yẹn funny sóhun ló ṣe send ẹ̀ sí mi. Mo ti rí àwọn one or two shows níbi tí àwọn kan ti ní ẹ èmi máa ń pọ́nyàn lójú, ṣé màmá débi pé ṣé wọ́n jù mí lọ ní ọdún mélòó náà gbà lọ́wọ́ mi. There's one thing I want you to understand all. I do appreciate the fact that she knows wípé àwọn tó mi bí lọ́mọ, wọ́n mọ̀ pé àwọn ò lè bí mi. Àwọn gangan ò lè sọ pé age mi lélẹ̀, ah, discuss orí age rẹ̀. Àwọn lè sọ tí wọ́n fún mi, but wọn ò lè sọ pé mo bá wọn sọ pé ọmọ ọdún mi lélẹ̀. So wọn ò lè bí mi lọ́mọ, kódà wọn ò lè gbà mí lábúrò méjì. Àmọ́ mo appreciate nǹkan kan tó jẹ́ wípé àwọn náà máa ń fẹnu ara wọn sọ wípé àwọn mọ̀ pé àwọn ò lè bí ẹ lọ́mọ o, ṣùgbọ́n àwọn mọ̀ wípé òun respect àwọn ni. So nígbà tó bá ti appreciate bẹ́ẹ̀, tó ti mọ̀ bẹ́ẹ̀, and ẹni tó bá dẹ̀ ti dúró nídúró ìyá fúnyàn ní ilẹ̀ ìlú wa, èèyàn ò ní láti jùyàn lọ àbí kọ́jú ẹ̀ lọ́kọ́ tó pè é ní mummy. Àbúrò mi kan lánàá, mò ń bá sọ̀rọ̀, ó ní, "Àǹtí nǹkan yẹ ló ẹ fún mi mọ́nà àṣẹ fẹ́ pa mí ni." Nǹkan tó mo ti wà used to it. So apart from that, tíyàn bá dúró ní dúró màmá, àwọn nǹkan tí ìyá Adébímpé fi qualify màmá lọ́dọ̀ mi, màá sọ fún yín láàárọ̀ yìí. Níbo la ti ń bọ̀? Máa mú ọ̀rọ̀ yẹn lẹ́sẹsẹ. Màmá Adébímpé sọ àwọn nǹkan kan nínú show wọn. Gbogbo yín lẹ mọ̀ pé wọ́n ti ṣe bí show mẹ́ta mẹ́rin fún mi látìgbà tí ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ nígbà yẹn. Àtìgbà yẹn mo ti stay on my lane. Nígbà tí Òbésèré ṣẹlẹ̀, wọ́n ṣe show fún mi. Show kan náà tún ṣẹlẹ̀, wọ́n ṣe show fún mi, mi ò dáhùn. Àmọ́ ní àná, àwọn màmá wa kan pè wá. Wọ́n ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀, wọ́n bá wọn náà sọ̀rọ̀, wọ́n wá pè wá. Àwọn nǹkan tí mo dẹ̀ sọ fún wọn lórí show lánàá, ní inú fóònù lánàá ni mo sọ fún wọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí show mi, mo ní mi ò apologize o, torí pé àwọn nǹkan tí mo sọ tó tọ́ ni, àmọ́ mi ò refer sí yín. Bẹ́ẹ̀ nǹkan tí mo sọ fún wọn lórí fóònù lánàá ni pé mi ò bá yín wí. Mo dẹ̀ tún ti àsìkò yìí sọ̀rọ̀, mi ò tí tó bá yẹ pé mo tiẹ̀ mọ̀ pé mummy Adébímpé ti ṣe show, mi ì ní dá sọ̀rọ̀ yẹn rárá. Mo lè wá dá sí lẹ́yìn, kí n bá wọn family yẹn sọ̀rọ̀ lẹ́yìn, bọ́ mi ì ní dá sí rárá, torí pé mò ń pa, mi ò fẹ́ wàhálà, mò ń sá. So mi ò ní dá sí rárá, bọ́ mi ò rí show wọn in the first place. Mo dẹ̀ sọ fún wọn lánàá pé mi ò rí show wọn. Nígbà tí ọ̀rọ̀ Séráfù ṣẹlẹ̀, tọ́rọ̀ Séráfù tọ́, màmá mi dúpẹ́ lọ́wọ́ màmá Débímpé àti ẹ̀gbọ́n wọn, màmá Erelu. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn gan. Lára àwọn nǹkan tí màmá mi dẹ̀ sọ nígbà yẹn pé, "Ọmọ yín ni o, ẹ fà mọ́ra o, ẹ ṣe kinní kan o." Based on that pé màmá mi ti free mọ́ wọn, màmá mi pè wọ́n lẹ́yìn, torí màmá mi fẹ́ jẹ́ kí n ṣe nǹkan kan tí mo dẹ̀ yarí pé mi ò fẹ́ sẹ̀. Màmá mi wá pe àwọn màmá yẹn lẹ́yìn pé kí wọ́n bá mi sọ̀rọ̀. Ó yẹ kí n bínú. Ṣé mo kí tí n bá bínú sí màmá mi pé, "Ah ah, báwo lẹ ṣe máa ṣe báyìí?" Tí n bá ti bínú sí wọn pé wọ́n ṣe pè wọ́n, mo ti da relationship yẹn rú nìyẹn, wípé, "Ah, báwo lọ ṣe máa pè wọ́n sọ̀rọ̀ mi?" Ní ìbínú, mo kàn sọ fún màmá mi pé mo mọ̀ pé ọ̀rọ̀ abiyamọ lẹ̀ ń ṣe, Tẹ́ ṣe pè wọ́n, àwọn màmá yẹn dẹ̀ bá mi sọ̀rọ̀. Mo ní ń da omi ògbàsẹ̀. Màmá Débímpé wà lára àwọn tí wọ́n dúró, tí wọ́n fèsì màmá mi pé ẹ fi yín kálẹ̀, ẹ fi ọmọ yìí lẹ̀, ẹ filẹ̀. Tó bá yẹ pé kò sí níbi tó wà, ẹ wọn ò ní máa ṣe kíní kan, ẹ filẹ̀. Màmá Débímpé tún padà wá bá mi wípé tí n bá lọ ṣe nǹkan tí wọ́n ní kí n lọ ṣe yẹn, Ọlọ́run jẹ́ kí n lè mú ẹ̀mí mi bọ́ síta ń bẹ̀, which tí mo dey appreciate. Ẹ wo bí relationship wa ṣe ń bọ̀ láti ìgbà yẹn. Tí n bá wà lẹ́kọ̀ọ́, tí n bá pè wọ́n, wọ́n láwọn fẹ́ bá màmá sọ̀rọ̀. Wọ́n lè pè mí pé tí n bá ti wà níbi tí màmá wà o, àwọn fẹ́ bá màmá sọ̀rọ̀ o. Màá dé, tí n bá dẹ̀ wà lọ́dọ̀ màmá lóòótọ́, màá pè wọ́n, wọ́n á kí màmá. Gbàmí ọ̀dẹ̀ ni ẹ bá ń bọ̀, ẹ di kíní kan ránṣẹ́ o. Màmá dẹ̀ di mẹ́rù. Tí n bá dé, màá send ẹ̀ sí wọn láti bí. Nígbà míì gan, wọ́n lè ní àwọn nídìí kíní kan, màá ránṣẹ́ sílé, wọ́n á send ẹ̀, màá send ẹ̀ sí wọn. Ẹ wo relationship yẹn. Àmọ́ wọ́n wá sọ àwọn nǹkan kan lánàá tí mo bi wọ́n. Mo ní wọ́n ní ẹ sọ pé mò ń mu sìgá, ṣé ẹ rí sìgá lọ́wọ́ mi rí ni? Wọ́n láwọn ò rí. Wọ́n ní ṣùgbọ́n wọ́n gbé wá fáwọn, pé àwọn èèyàn ló gbé wá fáwọn. Mo wá wò nínú pé wọ́n gbé wá fún yín, ẹ ní evidence, ẹ dẹ̀ mọ position yín àti bí Ọlọ́run ṣe kẹ́yìn àti ibẹ̀ ṣe ẹ̀yin ti délùú ìṣáájú mi, ẹni wọ́n gbé nǹkan wá fún yín, ẹ ní evidence. Mo dẹ̀ tún bí wọ́n lánàá yẹn pé màmá mi ò bá yín sọ̀rọ̀ lórí fóònù, lórí fídíò rí, pé the same màmá tẹ́ ẹ̀ ń bú yìí, tẹ́ bá ní sọ fún màmá pé mo fẹ́ nǹkan o, tó bá ń bọ̀ gba, sọ fún màmá kìíní kan, màmá yẹn á lọ sọ́jà. Even nígbà tí mo wà ń bí, á lọ rà á, á send ẹ̀, èmi á send ẹ̀ láti ilé mi, màá send ẹ̀ sí yín. Ìyá yẹn náà lè wá gbé bọ́tà lè wá ń bú. Báwo la ṣe dé lọ́rọ̀ ìyá? Báwo ni ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ̀mí ṣe jáde kíníkan kíníkan? Ǹgbà tí n bá ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín, ẹ wá mọ̀ pé ṣé ìyá Débímpé jẹ́ èèyàn tó yẹ kí n lọ fún lésì, kí n bọ́ síta táwọn bá tiẹ̀ ṣerú nǹkan tó ń ṣe yẹn? Torí mo sọ fún wọn lánàá pé tẹ́yìn ò bá ro tàtẹ̀yìn wá, èmi á ro tàtẹ̀yìn wá. Ṣó yẹ kémi bọ́ta lọ fún wọn lésì? Nígbà míì tá máa sọ̀rọ̀, you will talk to me about your personal life, I will speak to you about myself. Ṣé irú èèyàn yẹn tó bá já, táwọn bá jáde bẹ́ẹ̀ yẹn, èmi náà jáde bẹ́ẹ̀ yẹn, ẹni tí àwọn òbí mi ti rí tán ní àwọn ọmọ yín ni o, tí ó dẹ̀ tẹ́ ẹni tó dẹ̀ free máwọn òbí mi pé, "Ah, màámi, mo fẹ́ lùbọ́ o, màámi, mo fẹ́ kúkúrú o, màámi, mo fẹ́ kíní kan," tó dẹ̀ máa send ẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni màá sọ wípé ó ń sọ̀rọ̀, èmi náà wá bọ́ta máa wá fún wọn lésì? Táwọn ò bá ro tàtẹ̀yìnwá, ṣé kò yẹ kémi ro tàtẹ̀yìnwá? For those of you, the kind of relationship, bóyá mo stupid ni o, mi ò stupid ni, kẹ́ sọ fún mi. Irú àwọn relationship yẹn ò lè fà á kémi bọ́ta kí n máa ṣe báwọn ṣe ń ṣe yẹn. Èmi ò lè ṣe bẹ́ẹ̀, èmi ò ní lè ṣe. Àwọn tó bá mọ̀ mí gan, tó bá tí bá máa meet ẹ for the first time, èmi jẹ́ èèyàn kan tó yẹ pé mo máa ń sá fún ọ̀rẹ́ gan. Mi ò gbogbo nǹkan tó ń mọ̀ experience yìí, ó serve me right nítorí pé mo bend rule mi. So mo máa ń sá gan. Tí bá fẹ́ wá meet ẹ for the first time, máa make sure pé mo mú gift dání. Tradition mi ni. Kò mí pé bóyá mo fẹ́ pinch mọ́ ẹ àbí mo fẹ́, máa make sure pé mo mú gift dání. Títí pa ara àwọn director, producers tó ń ṣiṣẹ́ fún mi, tí bá ń lọ láti bí, mo máa ra lékún ni, màá ti ship ẹrù mi kí n tó lọ. Ọlọ́run kàn fún mi ní spirit of giving ni. Torí mummy Adébímpé sọ̀rọ̀ bàtà, wọn ò béèrè bàtà lọ́wọ́ mi. It was the first time I was going to meet her. Bàtà yẹn tí mo ṣe, torí pé mo ti ní mind pé mo fẹ́ lọ bá wọn, bí mo ṣe ra bàtà yẹn, Ralph Lauren, nígbà tó dé, bàtà yẹn ó kéré sí mi. Mo wá wò pé tí màá fi dá padà, mo máa lọ meet màmá mi, jẹ́ ń gbé dání. Mo dẹ̀ gbé dání. Kì í ṣe pé wọ́n bí mi. Wọ́n sọ̀rọ̀ freezer, I mean, wọ́n sọ̀rọ̀ washing machine. Níbi tí ọ̀rọ̀ yẹn ti dùn mí jù nìyẹn, because we had an agreement pé ẹ má máa tí bá ṣe nǹkan fún yín, oúnjẹ ọmọ ni, ẹ má wàá máa sọ lórí Facebook. Though I didn't tell her the reason tí mo fi ní kó má máa sọ lórí Facebook, but reason tèmi ni wípé tẹ bá ń sọ ìjọ mi, tí nǹkan bá ṣẹlẹ̀, tẹ bá fẹ́ sọ̀rọ̀ fún mi, àwọn èèyàn máa ní bóyá nǹkan tẹ̀ ń jẹ lọ́wọ́ mi àbí bóyá nǹkan tí mò ń ṣe ní. Ẹ má máa mi sọ reason fún ọ̀bọ̀. Mo ní èmi ò fẹ́. Wọn ò béèrè washing machine lọ́wọ́ mi. A jọ ń sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n dẹ̀ ní àwọn wà ní London. Ní akílẹ̀ lọ ṣe ní London? Wọ́n làwọn lọ fọṣọ. Àkílódé ẹ̀ ní washing machine? Wọ́n ló ti bàjẹ́. Wọ́n ní August card táwọn dẹ̀ ní, wọ́n ní kò sówó bí àwọn ṣẹ̀ ń wá báwọn ṣe máa save owó sí ní ìdẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ pé partner mi, mo ní báyìí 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 ni mummy Adébímpé sọ pé ó dẹ̀ wù mí kí n fún wọn ní, kí n bless wọn pẹ̀lú washing machine, ṣé mo lè ṣe? Ìyẹn dẹ̀ ní kí n ṣe. Mo dẹ̀ rà á. Mi ì sọ fún wọn òtijọ́ tí wọ́n fẹ́ lọ deliver ẹ̀. Mo kàn sọ fún wọn pé wọ́n bọ̀ wá deliver washing machine fún wọn. Èmi ò kí ń, mo dẹ̀ sọ fún wọn pé ẹ má sọ fún mi, ìfẹ́ ìfẹ́ àwọn làwọn fẹ́ ṣe fídíò. Mo ní mi ìfẹ́ rí lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ má sọ lórí Facebook. Ṣé ẹni tí mo ti nírú relationship bẹ́ẹ̀ yẹn fún náà, mo wá bí wọ́n pé wọ́n ní ẹ sọ wípé mo ń mu sìgá, ẹni wọ́n gbé wá fún yín ni. Ẹ dẹ̀ ṣe oṣó yẹn, defamation of character, tí mi ò bú yín, tí mi ò ṣá yín. Ẹ ṣe defamation of character, ẹni wọ́n gbé wá fún yín ní nǹkan tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ rí. Kí n mú ṣó yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀?
Because defamation of character, ẹni màmá mi kúnlẹ̀ fún yín, bó ti jẹ́ pé èèyàn ń ṣe defamation torí èèyàn ń ṣe èbú. Nígbà tí mo ṣe fíìmù níbí báyìí, mo ní kí wọ́n wo fíìmù yẹn kán fún mi ní review. Review tí màmá Adébímpé fún mi ni wípé bó o ṣe soft, o tún lọ gbé softness ẹ sínú fíìmù. Àwọn fíìmù kò yẹ kó ya wèrè díẹ̀ nínú fíìmù, pé bó ṣe gentle yẹn, o tún lọ gbé sínú fíìmù, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó tiẹ̀ ṣagídí díẹ̀. Ẹ mọ̀ mí tinú tẹ̀yìn, torí nígbà tí mo bi wọ́n lórí fóònù lánàá, mo ní ah ah, ní ìpẹ́yìn náà lè ṣàràbù. Wọ́n ní wọ́n gbé wá fáwọn mi. Ẹni èmi máa mu sìgá 40 sticks kan tó dómi àti ọtí. Mi ìmọ̀ nǹkan tó ń pè ní, mi ìmọ̀ bí stout ṣe rí láyé mi. The only thing tí mo máa ń mu ni Baileys. Mi ìmọ̀ bí stout ṣe rí, mi ìmọ̀ bí beer ṣe rí láyé mi. But the fact pé ẹ mo establish pé sọ pé wọ́n gbé wá fún yín. The issue of Shabarikolo, let me tell you, I am not afraid of anything. The only thing that I can be afraid of is, ṣé mo san tax, ṣé mo register ẹ̀, sorted. Shabarikolo is just like any other dating site. We should are educated now. Any other dating site ní Shabarikolo jẹ́. Mo tún go back to nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ professional should get back to me. Like I said, tó bá yẹ pé mo mọ̀ pé mummy Adébímpé ti ṣe show mi ní ṣòkò bọ́tà ṣe dá sọ̀rọ̀ yẹn rárá. To be quite honest, mo ń sábà wọn torí ẹ gbogbo yín lẹ mọ̀ pé wọ́n ti ṣe show fún mi lẹ́ẹ̀mẹ́ta unprovoked tí wọ́n ti bú mi before this particular one. Unprovoked wọ́n ti bọ́tà tó ti ṣe show fún mi. Lára nǹkan tí mo sọ fún wọn lánàá ni pé ẹ tí ẹ̀rọ bí kankan tí mo ti dá sí yín. Mo rí ibi táwọn kan sọ pé kán trash mi. Mummy Adébímpé gan mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ tó lè trash. Wọ́n mọ̀ pé mi ò dúró nídúró ọmọ tó lè trash. Àwọn gan mọ̀. Mo sọ fún wọn lánàá lórí fóònù pé in your own silent moment, you will think about all these things that you have done, you will reflect on them and you will know that I have not wronged you. Wọ́n mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ tí wọ́n lè trash torí pé mi ò fi ọwọ́ bẹ́ẹ̀ mú wọn. Mo stay back, mo stay alone because mo rí pé wàhálà yẹn, mi ì dẹ̀ fẹ́ wàhálà. The issue of pé mo ní káwọn professionals wá bá mi, I was not particular about her, not referring to her. She could be among the professionals because she's a learning disability nurse. So she's ó wà part of the professionals, but not particular, no direct. Àwọn kan sọ lánàá pé èèyàn kan wà lórí TikTok wípé tó jẹ́ nurse, wípé tó sọ wípé wọ́n ti fẹ́ short ẹnu àwọn. Ṣe bí professional nìyẹn náà? And nǹkan tí mo dẹ̀ fi ń play safe níbẹ̀ yẹn ni pé I didn't want Bukky Jesse because I saw her own show and I didn't want her to feel I was referring to her. Ni mo ṣe spread it out pé the professionals. And let me tell you, for those of you, ẹ jẹ́ ká wá ìmọ̀. NMC ní kọ́kọ́ ni wọ́n lè report fún àbí náà lè help èèyàn. A ní CAM, the Campaign Against Miserable Living Miserably, a ní wọn. A ní Mind, àwọn tó máa ń support àwọn tó bá wà down, tó bá ní emotional breakdown, a ní wọn. A ní Papyrus, àwọn tó máa ń support under 35, a ní wọn. A ní the Good Samaritans, àwọn tó máa ń support àwọn tó bá ní issue báyìí, a ní wọn. A dẹ̀ tún ní àwọn Same Line, àwọn tó bá ní problem pẹ̀lú mental kini wọn, tó bá wà emotionally down. I can be of help, mo lè refer yín, mo lè signpost èèyàn fún yẹn. But èmi Olúyinká, èmi ò lè ever láyé mi, kódà kí n wà níbi tí wọ́n ti fẹ́, tí mo ti rí pé ẹni yìí ó goof, ẹni yìí ó mess up, wọ́n wá fẹ́ deal pẹ̀lú ẹ̀, kó má mọ̀, máa stand in the gap fún pé no, don't do that. Dépò pé èmi ẹni tí mo ti ní relationship pẹ̀lú ẹ̀ rí. Mo sọ fún wọn lánàá pé èyí lè má ro tàtẹ̀yìn wá, but ẹni tí àwọn òbí mi ti rí as a mother figure, of course màmá mi, kò sí mo ṣe lè ṣe ìyá mi. Wọ́n ṣe máa sọ pé èèyàn èèyàn lèèyàn máa jẹ́. Kò sí mo ṣe lè ṣe ìyá mi, kò lè ṣe nǹkan tí ìyá Adébímpé ṣe fún mi. Kò ṣẹlẹ̀ rí. Mi ì mu ọtí lójú wọn rí, wọn ò rí sìgá lọ́wọ́ mi rí, wọ́n mọ̀ pé yàn jẹ́jẹ́ ni mí. You came out and say all those things. Ẹ̀yin tẹ́ ẹ mọ implication nǹkan tẹ́ sọ, ǹjẹ́ kò ń ṣe defamation of character? Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mi ò bú yín lẹ́yọ̀ kan báyìí, wípé òkè tí bá gbé kinní yẹn, ẹ mọ̀ wípé ẹ ní nǹkan ẹyọ kan tẹ́ lè fi go against me. Ẹ ní nǹkan ẹyọ kan báyìí, ọ̀rọ̀ ẹyọ kan báyìí, pé èébú ẹyọ kan báyìí tẹ́ ẹ lè tẹ́ pé ẹ máa fi counter pé mo gbé kinní yẹn, pé this is what all you have said about me. Ẹ ní nǹkan ẹyọ kan tẹ́ lè fi counter mi torí mi ò lanu mi bú yín rí. And I still told you yesterday, mo ní no matter the show you staged for me, because of the relationship I shared with you in the past, the fact that pé my mother looked up to you as a mother to me, to her own child, mo ní mi ò ní ever gbẹnu sí. Ẹ̀yin lè máa ṣe, ẹ mọ̀ pé ẹ̀yin lè gbàgbé gbogbo ẹ̀, ẹ lè gbàgbé, kò kàn mí, kò pé èmi ò ní ṣe, pé mi ò ní ṣe. But ìyá mi ti rí as a mother figure náà ṣe máa ń relate pẹ̀lú wọn nígbà míì, náà ṣe máa ń kí wọn pé ìyá tèmi, màmá mi ò tẹ̀lé kúnlẹ̀ anyways because wọ́n wà reduced in mobility, so wọn ò lè kúnlẹ̀ pé màmá mi kúnlẹ̀ fún wọn lójú phone. Wọn ò bá ìyá mi sọ̀rọ̀ rí lórí fídíò, àfi tí n bá wà ń bẹ̀. Mí ìdẹ́lẹ̀ rántí bí wọ́n gbà tí mo wà ń bẹ̀, bóyá wọ́n bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo dẹ̀ tún ti wá sọ nísìn, ẹni mi bá ti ṣe show kí n ti disclaim. Mo ní I did that show yesterday. I was not, yeah, you could be part of those people because mental health professional ni. Tí èmi bá wà ní Nàìjíríà, tẹ́yìn wà ń bí báyìí, it's a different ball game.
Tẹ́yìn bá wà ní Nàìjíríà, tẹ́mi wà ń bíbà, it's a different ballgame. Àwa méjèèjì lájọ wà ń bí. Ẹ dẹ̀ sọ lẹ́nu ara yín fún mi wípé wọ́n gbé wá fún yín ni nǹkan tẹ́ ẹ̀ lè establish. Kán wá gbé ọ̀rọ̀ yín wá fún mi, kí n wá bọ́ síta, tí mo mọ báwọn èèyàn ṣe rí pé wọ́n máa ń wá láti kó sábẹ́ èèyàn láti sọ nǹkan, kí n wá bọ́ síta, kí n wá sọ. Up till this moment, ẹ̀ tí ì lè rí nǹkan ẹyọ kan tí bá ní mo take kíní yẹn further, ẹ̀ tí ì lè ní nǹkan ẹyọ kan tẹ́lẹ̀ fi counter mi. Mo dẹ̀ sọ fún yín lánàá, you would agree with me wípé táwa bá máa tá a bá máa báyọ̀ wí, ó yẹ kán rí the training nínú ẹ̀ bí bá wí tá a máa bá èèyàn wí. Mi ní káwọn èèyàn má bá Saida wí, but láàárín èmi àti yín, ṣó wà professional láti sọ pé irun òbú ẹ̀ta kókó kìíní ẹ̀ta kókó? Ó wà professional láàárín èmi àti yín? Ẹ̀ ń bẹ́ mi náà wí. Mi ní kẹ́ má báyọ̀ wí, mi ní kẹ́ anybody má báyọ̀ wí, but ìṣe tí ẹlòmíì tí ò mọ̀ tó máa báyọ̀ wí, kò yẹ kí ẹni tó mọ̀ kó báyọ̀ wí bẹ́ẹ̀. Now, ẹlòmíì tí ò mọ̀ rules and the regulations of things, ó lè bọ́ta kó sọ pé òun ríbi tí mo ti ń ṣaṣẹ́wó lóòótọ́ tí mò ń sanwó, bọ̀ ṣó yẹ kẹ́yìn sọ wípé wọ́n gbé nǹkan wá fún yín tẹ́ ẹ̀ lè establish, tẹ́ ẹ̀ ní evidence, tẹ̀dẹ̀ bọ́ síta, tẹ̀dẹ̀ sọ? Ṣé kí wá gbé yẹn, kí n take it further ládùúrú nǹkan tẹ̀mí àti yín ti jọ share? Because defamation of character ni. Ẹ ń ṣiṣẹ́ ní private lẹ ti ń ṣiṣẹ́, NHS mo ti ń ṣiṣẹ́. Àwọn private ń gbowó ju NHS lọ. Ká má sọ pé bóyá ẹ̀rọ wò rà. Èmi ti believe pé ìfẹ́ ló débẹ̀, but gbogbo orú nǹkan báyẹn, ìyá yẹn tẹ́ ẹ máa lè pè on your own láti ní àmọ́ mi kìnnìkan kìnnìkan, ẹ rí ìyá yẹn pè nígbà tẹ́ fi pé mo ṣẹ̀yìn. Ọ̀rọ̀ party tẹ́ ẹ sọ, ẹ mọ bí party yẹn ṣe jẹ́ o. Ẹ mọ ẹni tó dá sí, ẹ mọ ẹni tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ mọ bí party yẹn ṣe jẹ́. Ẹ má jẹ́ kí n tu pé nígbà tí mo dé party kìnnìkan. Ẹ mọ bí party yẹn ṣe jẹ́. Ẹ jẹ́ kó wà láàrin mi àti yín, ká má tún bá mi. Ẹ mọ bí ọ̀rọ̀ party yẹn ṣe jẹ́, màmá. Ẹ mọ bọ́rọ̀ party yẹn ṣe jẹ́, ẹ mọ bó ṣe jẹ́. Àfi tẹ́ bá fẹ́ boná Ọlọ́run mọ́ra. Ẹ mọ bí ọ̀rọ̀ party yẹn ṣe jẹ́. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe wípé mo ẹ mọ̀ mí dáadáa pé mo jẹ́ ní tí mi ò fẹ́ wàhálà. Ẹ̀yin gan máa ń bá mi wí nígbà míì pé à máa jẹ́ kó máa fi pé bí mi ò wà stable kìíní kan. Gbogbo ìgbà tí mo dẹ̀ tèmi àti yín sọ̀rọ̀, mo mọ a lot of times tí ẹ ti fẹ́ jáde pé bóyá ẹ fẹ́ lọ sọ, tí máa ní, "Mummy, no, don't do that. Ẹ má jẹ́ kó gbá àwọn grandmother yín, àwọn ọmọ grandchildren yín náà. Ẹ má ṣe báyẹn, ní sùúrù, ẹ jọ." Ìgbà kan wà tẹ́ pé mo tẹ̀ ní, "Mummy, mi ní bá yín sọ̀rọ̀ mọ́," tí bá ti ní pẹ́ tí mo dẹ̀ sá. Àwọn màmá wa ló tún wá ní wọn kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé àgbàlagbà ni náà. Tẹ́yìn náà fi bí mi pé fi sọ̀rọ̀ sí mi pé wípé tí n bá tiẹ̀ fẹ́ kẹjà, kò yẹ kí n wá máa threaten yín pé mi ní bá yín sọ̀rọ̀ mọ́ kíní kan. Mo ní mi ò fẹ́ bẹ ṣe ń fa, mi ì fẹ́ wàhálà. Ká má sọ wípé bóyá ẹ mọ̀ pé I'm a peaceful person. Ẹ mọ̀, ẹ bọ́ síta pẹ̀lú relationship tá ti ní, ẹ lọ ń ra àràbù fún mi. Mo wá ń bi yín, ẹ wá sọ pé wọ́n gbé wá fún yín. Defamation of character téèyàn lè drag ẹni wọ́n gbé wá fún yín, because ẹ̀yin náà mọ̀, mo mọ̀ pé ẹ wà educated. Ẹ mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè report platform mi tó sẹ̀. Anything that is therapeutic tí ó dẹ̀ jẹ́ pé adult ni, tí Facebook kò dẹ̀ ti flag ẹ̀, wọ́n á wo iye èèyàn tó ń tẹ̀lé mi. Those are the things. It's not Nigeria. Tó bá jẹ́ pé mi ò sọ tax ni, ẹ̀rù á ti máa bà mí látànà. I'm even waiting. Mo fẹ́ kí kíní kó débi tó yẹ kó dé, so that ẹlòmíì ò ní fi pé òun lè lo as a threat next time, so that àwọn èèyàn á lè kọ́gbọ́n pé this is not Nigeria, it's a place where proper investigation will be carried out. Mi ò ṣe nǹkan òfin rí. Mo máa ń sá fún nǹkan shady things ni. Iṣẹ́ mi ò sọ pé mi lè ní side hustle. Dating site ni, kò ń ṣe porn site. Mo kàn ń rẹ́rìn àwọn tó ń ṣe ẹ̀ pé ó máa dá kéèyàn wẹ̀, ó máa dá kéèyàn, ah, no, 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 no. So the issue of pé professional, mama, mi ò refer sí yín o. Ẹ wà lára àwọn professional, fine, but not particular. That show was not for you pé dandan you no, for everyone ni. And you would agree with me wípé ìpa tí àwa máa pa ọmọ àtàmà tí àwọn èèyàn máa ṣe, àwa ò lè ṣe bẹ́ẹ̀, àwa ò yẹ ká ṣe bẹ́ẹ̀. And I stand to be corrected. Ẹ bá ti rí ibi tí ó ti jẹ́ wípé àwọn èèyàn ń go through nǹkan ní orí ìkànnì yìí tí kò dẹ̀ ń ṣe pé bí mo ṣe ń standing fún wọn lélẹ́yìí, ẹ gbé jáde. A lot of you will be, "Ẹ ṣe ọmọ Saida ni?" I don't have to know Saida. I don't even want to know her, but ẹ lọ wo the history of this Facebook, ibi tí wọ́n ti ń lu pọ́npọ́n mọ́yàn lórí, tí èmi ò ti standing, tí iṣẹ́ mi ò ti fi wọ̀n níbẹ̀ wípé, "No, this person is down, I should not join hands," wípé kó tún wà down, mo láti help ẹ̀ náà. Even tí bá tiẹ̀ máa sọ nǹkan tí mo sọ nìyẹn, tí ẹ̀yin náà dẹ̀ mọ̀, ìyẹn débi pé ẹ̀yin náà mọ̀ pé right thing ni. Tẹ́ bá ní pé ẹ bá wí, mi ní pé ẹ bá wí, mi ìdẹ̀ ní kẹ́ má bá wí, but ìbáwí yàtọ̀ sí àwọn nǹkan tí mo gbọ́ yẹn. Ẹ understand? Mo dẹ̀ fi pé táwọn èèyàn gan bá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, ẹ̀yin gan ló yẹ kẹ́ sọ pé, "No, don't speak." Mi kọ́ yín torí bó jẹ́ ọjọ́ kan, bó jẹ́ ọjọ́ 2, ẹ jù mí lọ.
You understand mi? Kò ṣe pé mò ń bá yín wí, but in your own silent moment, mama, ẹ máa mọ̀ pé nǹkan tí mò ń sọ mi ní kẹ́ má bá wí. Ẹ máa mọ̀ wípé nǹkan tí mò ń sọ all right. Mi gbogbo nǹkan tẹ́ ẹ tẹ́ ṣe pé ẹ mo fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ yín, ẹ mọ̀ fúnra yín pé èmi ò lè gbaṣẹ́ lọ́wọ́ even ẹni tí mi ò ní relationship pẹ̀lú. Tó ẹ lọ ẹ búra ẹ pé ẹ mọ̀ pé èmi Yínká ò lè gbaṣẹ́ lọ́wọ́ ẹni tí mi ò tiẹ̀ ní relationship pẹ̀lú. Ẹni mo lọ ṣe laughing emoji, mo ṣe laughing emoji gba tí mo kàn rí gbogbo ẹ̀ tó ń lọ, tí mo gbogbo ẹ̀ kọ̀ tẹ̀ ó kọ̀ pé ó kọ̀ ń pa mí lẹ́rìn. Reason tó ṣe ń pa mí lẹ́rìn ni pé mo kọ̀ wo gẹ́gẹ́ bẹ́yìn ṣe ní kò bá má jẹ́ mi, mo kọ̀ wo pé so easy fún yín so soon láti gbàgbé gbogbo relationship yẹn ṣá, because nígbà mi tẹ́ bá ń ṣe nǹkan, ẹ má gbàgbé, àwọn èèyàn máa wà níbì kan láti sọ̀rọ̀. Ah, ẹni yìí ṣì máa ṣe fún ẹ o, ẹni tó ń tẹ̀lé yìí, ẹni tó ń bá sọ̀rọ̀ yìí. Ṣó yẹ ká máa jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn kó come to pass? Àbí tá a bá ṣe nǹkan ṣáà kí n wò pé ẹlòmíì náà ó máa fún ẹlòmíì náà ní chance láti wò pé gbogbo relationship tí mo sọ sílẹ̀ yìí, káwọn èèyàn máa gbọ́ pé mi àti yín ti ní relationship, ẹ̀ dẹ̀ ṣe gbogbo àdúrú nǹkan tẹ̀ ṣe yẹn. Ìyá mi pè yín, ìgbésí ayé mi ó ń bá yín sọ. Ọmọ mi tí ìbá nífẹ̀ẹ́ yín, màá kí fún ìyá mi náà pé kílẹ̀ mi ṣé mo introduce ọ̀rẹ́ sí yín rí ni? Ẹ̀rí mi tí mo ṣe irú ẹ̀rí ni wáyé tẹ̀ ṣe máa lọ fi ẹjọ́ mi sùn èèyàn lórí Facebook? Ẹni bí tẹ́ ti ṣẹ̀mí nípa ọ̀rọ̀ àwọn Séráfù náà, bẹ́ ṣe fà mí mọ́ra yín náà, ẹ kọ́kọ́ tì mí síta náà. Mo lè fi yẹn sọ fún ìyá mi pé ṣẹ́yìn orí pàwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ni, ṣẹ́yìn orí pé kíníkan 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 ni. Màmá mi á dẹ̀ ní reservation, but mi ò jẹ́ kí ìyá yẹn ní any reservation about you. Mo fún wọn ní free hands láti talk to you, láti discuss anything pẹ̀lú yín. Ẹ wá ro gbogbo ẹ̀, ok, kí tiẹ̀ wá bọ́ta ni wá ní Adébímpé o, ọmọ parí ọlá aláṣẹ àdúrà. Ìwọ, ẹ pardon mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, not I don't mo mean to be rude. Ìwọ ni mò ń bá wí. Yes, ìwà bọ́ta, ìwọ ni mò ń bá wí. Tẹ bá ti rí Adébímpé bá ti ṣe show, ẹgbẹ́ wá bá mi. Yes, the worst that tó lè happen ni pé kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀, but gẹ́gẹ́ bí àgbàlagbà, kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gan, gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti ní relationship pẹ̀lú ẹni tó tí ó ṣu mí jáde, gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti mọ ibi tí èmi àtòun ti ń bọ̀, gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti rí pé ah, nǹkan kí ló ṣe, àbó tí mu nǹkan ní nǹkan kan, tó dẹ̀ mọ̀ pé mo lólùfisùn, ẹ bá sọ̀rọ̀ títí, ẹ bá partner mi sọ̀rọ̀ náà. Ẹni tẹ́ ẹ̀ ń bú yẹn, ẹ̀yin àti ẹ sọ̀rọ̀ náà nígbà ọ̀rọ̀ party, ẹ̀yin àti ẹ máa ẹjọ́ gist náà jọ sọ̀rọ̀ náà. So ẹ ní àwọn olùfisùn, ẹ kàn mọ́mọ́ fẹ́ ṣe tọwọ́ yín. Mi ní nǹkan kan against yín, mo kàn tún kọ́gbọ́n, mo tún kọ́gbọ́n kún ọgbọ́n mi ni.
Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe wá. Kó wá ní jù báyìí lọ táì labalábí tá a wà yìí, a ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí ni o. Ọba jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́ tíjú lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ẹ ò wá ti tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ síbẹ̀, ẹ sì má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí ní ìgbàkúùgbà tá a bá ti wà lórí ètò. A ó tún ríra lọ́jọ́ míì o. Ire lónìí o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Àti retí rẹ̀ o.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Ó wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀.
Wá bá wa sọ̀rọ̀ ká lè mọ bí ayé kọrí sí.
Ká lè mọ bí táyé kọrí sí.
Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.